Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aṣọ nílùú Jẹ́sì Alábíó ní Jẹ́sì lábá ẹ̀ka ọkùnrin. Ọlọ́pẹ́ àwọn àrùn lábá ẹ̀ka ọkùnrin. Ìlú Jẹ́sì lábá ẹ̀ka ọlọ́bí. Ẹ̀yìn tí wàá rábàṣọ nílùú Jẹ́sì náṣọ́. Aṣọ nínú Jẹ́sì àti lọ pàṣọ. Jẹ́sì náà ń pè bí ojú bá ọmọ ìyá wa náà bẹ̀rẹ̀ yẹ ká ó sọ ògùn lára mi. Ọlọ́pàá ẹ̀jẹ̀ pàṣọ. Wọ́n sọ pé ọ̀gá láyé máa ro dọ́sọ́ ìgbó kọ́ ọmọ.
Pẹ̀lú ọ̀yẹ́ wọ́n lẹ́wọ̀n bá wọ́n bá ti ó.
Òkèlè ń pọ̀ òun o. Ó wá ní ọ̀gá láyé máa ro dọ́sọ́ ìgbó kọ́ ọmọ.
Pẹ̀lú ọ̀yẹ́
Wọ́n lè wọ́n bá wọn bá ti ó. Òkèlè ń pọ̀ òun o. Pasuma ló sọ pé o, àríyá ìsọ̀rọ̀ ló ń tẹ̀.
Ẹ̀sà yé ẹ̀túraká
ẹ̀nà sísọ wá ìsàkéwọlé ṣọwọ́n tó fowó ṣeré àwọn yóò fi iṣẹ́ ṣeré mọ̀ṣẹ́ wọn là tó kọ́ òjò tí wọ́n.
Ọ̀rẹ́ mi máa fi ṣẹ́ ṣeré.
Fáàdì mi ò.
Ó ní máa fi ṣẹ́ ṣeré.
Bàzọ́.
Sọjí Ìbàdàn sọ fún
Pásítọ̀ rẹ̀ yìí wá. Ọmọ ìyàwó ànàbẹ̀ yìí ká sọ. Àlàáfíà kẹfà jẹ́ tó ń sọ. Bàbá ìyàwó ẹsẹ̀ tí bá. Owó bàbá níbi yìí tó ń sọ. Àlàáfíà kẹfà jẹ́ tí a ó. Naija slave master ọlọ́pàá akẹ́bàjẹ́ ní New Jersey. Lábẹ́ Fẹ́mi Joseph Mosho, CEO aláṣẹ P2 Club, aláṣẹ Naija House Mosho, aláṣẹ P3 Ikọ̀ sọ̀rọ̀ Mosho. Adédàmọ́lá ní ọkọ̀ èyí kọ́. Ọwọ́ bàbá sọ́mọ yóò ṣe ọ̀gá ọlá. Káàtọ́jú àárín ìṣẹ́kẹ̀rẹ̀ o. Jíjìgbò ọmọ tuntun ṣẹ́kẹ́ lẹ́sà fẹ́kẹ̀tọ̀ oko tó ṣe kọ́lẹ̀ máa mú sára ọ̀gá. Ó ṣe fẹ́mi tí jẹ́ tó sọ̀rọ̀ ìfúnṣe. Dájú àárín ìṣẹ́kẹ̀rẹ̀. Ṣẹ́kẹ̀rẹ̀ àárín ìṣe ọmọ oníbàdàn o. Naija láwọn ẹwẹ́ sẹ́rẹ̀ mọ́yà lọ́dún mú. Ẹjọ́ sọ fún gbogbo mi sí mọ́bí ilẹ̀ ló. Asúlù kan fún àdúgbò ẹ̀ṣọ́ jẹ́ ẹ̀ náà. Ẹ ṣọ́gbà yẹn, ṣọ́gbà yẹn, ṣọ́gbà yẹn, ẹ̀yin lẹ́yìn ológun tó ń pòwe. Ẹ̀dẹ̀ máa sọ fún ẹ̀ẹ́dẹ̀ ọ̀hún bá àti ní ẹ̀yọ́ máa ń já sí ilẹ̀ òwe àwọn.
Ó ní ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa.
Àmì ẹ̀yọ́ máa ń já sí ilẹ̀ òwe àwọn.
Ó ní ẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa.
Ìgbàgbọ́ àwọn kan ní pé aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá tó ní igi wọn. Ìrònú àwọn kan ní pé aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá tó ní igi wọn. Ẹgbẹ́ wọn máa sọ́bẹ̀ mọ́ o. Ìgbà ṣe ogún ọdún mímí mi ṣe kẹ̀lé mẹ́gbẹ́ tó ti lé. Ẹyẹ bójú àná òwò á mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Ẹyẹ bójú àná òwò á mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Ẹyẹ bójú àná òwò á mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Ẹyẹ bójú àná òwò á mọ́.
Ẹ fojú àná wà mọ́ o.
Àṣàìdá kọ́lọ́ mi àmọ́ wà ìyàwó yàwó àná. Just like that, just like that, just like that. Kúlẹ̀ mi àmọ́ wà ìyàwó yàwó àná. Just like that, just like that, bá mi ṣe ń jẹ́ àwọn sókè òkun fún máa jẹun wá rẹ̀. Olúwa ló ní kò sẹ́tì tó ní bá àwọn kàkọ́lá. Ojú tí my mother fẹ́ láwọn àlàlùjọ. Ojú tí wòlíì pẹ̀lú sáré àdàrẹ́tọ́. Bàbá mi kékeré wà láọ̀ pẹ́pẹ́ ní màmá rẹ̀ lọ. Ìgbà ló nígbà màmá lè ṣe bí ra òmì ló tán. Ó dẹ̀ bí kékeré tí yóò bá àkọ́kọ́ mọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.